Anu ee. Mɔdo wɛ tso yi Mose si ablo bla ji ɔzu bu sere wɔ si ablo zi ɔpɔ si aba wa ble wu. Mɔ ye gba isa ti du zaza o. Anu ee. Mɔni gbèsè nya de ibo wo ba ye na ni ye ze wɔ mɔ diablo sro ablo nyina o ti o. Jiyɔba àwọn tí o. Àwọn tí o.
Àwọn tí ó.
Àwọ̀ fani mi awẹ́.
Àwọn tí ó.
Ilé ìfẹ̀yàn fani ayáwẹ́ bò.
Àwọn tí ó.
Lọ́yàn kásì àmú o. Lọ́sàn bóyá ó bòde yàgbọ́ o.
Àwọn tí ó.
Lẹ́yìn bá ta gbòbe bòdò àgbò bò àgbọ̀. Dàwọ̀ ọgbẹ̀wò sí àgbà wọn. Lọ́sàn bóyá jí o jí o jí o jí o.
Àwọn tí ó.
Dàwọn jí e bílé ble wò nyàwọ̀n tí o. Dàwọn jí e bílé ble wò nyàwọ̀n tí o. Wọ́n èjì lè kúrò ayé jàdó bá ble wò nyàwọ̀n tí o. Ilé náà jí we yá o. Lé mọ̀nà jìyà tó náà jà lu àwọn lé ble wò nyàwọ̀n tí o. Ilé náà nyẹ́wò nyẹ́wò bò. Nyẹ́wò nyẹ́wò mọ̀ nyà gbọ̀gbọ̀ ble wò nyàwọ̀n tí o. Wọ́n yẹ bàyà fani miàwẹ́. Ilé gbọ̀n fún yóò mọ̀ ẹ́ jọba àwọn tí o. Mẹ́mọ̀ mọ̀ ẹ́ nya o ble wò nyàwọ̀n tí o. Mẹ́mọ̀ mọ̀ ẹ́ nya o ble wò nyàwọ̀n tí o. Wọ́n yọ̀ wọ́n jàdó bá ble wò nyàwọ̀n tí o. Lọ́yọ̀ kásì àmú o. Wọ́n sán o bòde yàtì o. Bàyàn ní àyàn yeyeyeyeye. Dàgbà wọn mọ̀ bí a sí o rẹ̀. Wọ́n sán o wọn bòbò yàn o. Ìyàgé yọ̀ yín wúlá gbà yìí wí. Sáré fáyé. Fáyé jẹ́ gbogbo. Dàgbà fán bí e ble wò nyàwọ̀n tí o. Dàgbà fán bí e ble wò nyàwọ̀n tí o. Wọ́n yìí fán bá yẹ jàdó bá ble wò nyàwọ̀n tí o. Fán náà dìbò yà o. Lé mọ̀nà jìyà lébó náà jàgbá àwọn lé ble wò nyàwọ̀n tí o. Fán náà kù mẹ́mẹ́. Mẹ́mẹ́ wọ́n nyà gbọ́gbọ́ ble wò nyàwọ̀n tí o. Fán gbà wọn náà di o. Mẹ́mọ̀ mọ̀ ẹ́ nya o ble wò nyàwọ̀n tí o. Wọ́n yọ̀ wọ́n jàdó bá ble wò nyàwọ̀n tí o. Iná ta ó nà bùwò fẹ́ wọn wá do wíyá. Yàmà ṣe má yẹ wọn wọ̀ tó bá wó bóyá. Ewé di wo bó di ya gbọ́ ní àgbẹ̀. Bàánú àánú àná gidigidigidigidi. Di owó. Eyà àpanọ́ fún aṣẹ́gbò la yọ yín yé. Yanni ọ̀yìn àánú yéyéyéyéyé. Ee dàgbà wọn mú bí a sì wo má jẹ́. Wo mọ yé gbà ẹjọ́ òun mẹ́ o. Ẹ̀wọ̀ ká sí àmú o. Fẹ́mọ̀rísà ó bòde yàgbọ́. Kéyìí ká tẹ gbóyè. Tẹ gbóyè wọ́n yàn dáyà sí wo mẹ́nu mọ́ àwọn yẹn. Láyé gbláyà àdìdọ̀ kéye. Dàwọn sún bí eble wò nyàwọ̀n tí. Báwo dàwọn sún bí eble wò nyàwọ̀n tí. Wọ́n yìí sún bí àyè jàdó bá ble wò nyàwọ̀n tí. Ṣé wọ́n náà dìbò yà o? Ṣé wọ́n náà dìbò yà o? Náà jàgbá àwọn eble wò nyàwọ̀n tí. Sọ́nà pọ̀pọ̀ wọ̀n. Pọ̀pọ̀ wọ̀n wọ̀n nyà pọ̀pọ̀ ble wò nyàwọ̀n tí. Ìsẹ́yìn mẹ́ni sì ní àzúwò. Sọ́gbẹ́ ẹ̀dì yíyá o. Mọ̀mọ́ ẹ̀yà o ble wò nyàwọ̀n tí o. Wọ́n yọ̀ wọ́n jàdó bá ble wò nyàwọ̀n tí. Yọ̀nyọ̀ kásì àmú o. Ṣé yọ gé bla o? Ìmọ̀ ya gé bo náà yìí lọ. Ẹ̀gbọ́n bla mọ̀ bó ṣe wọ́ ẹ̀ dọ́wúrá lù. Abla ka nya yín bí wọn. Abla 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 tanya jina abla abla. Àmì ẹ̀yà jíbò kan kà jẹ́ ìyá o. Tí a kà á gbé jimọ̀ ní àgbà ìlú ẹ̀. Àwọ̀ di abẹ́ wọn. Láì dìbò kún wọn di. Nyà kó lọ́ àdégbùrọ̀ kó dọ̀ báwo ṣé àkáyé.
Àwọn tí ó.
Mẹ́mọ̀ mọ̀ ẹ́ nya o ble wo nya wọn tí o. Mọ̀ yọ̀ wọn jàdó bá ble wo nya wọn tí o. Lọ́yàn kásì àmú o. Ní ká ibo jàbí se má wù ú tẹ̀. Yóò bẹ ìsirán tí sọ̀rọ̀ pa má wù kọ́ sànẹ̀ wọn bí yà wù ó. Àrùbá ŋmaa mɛ gbɛ tó nya gbɔdọ̀ nya fún jí.
Ebi ọgẹ gbogbo náà o.